Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀dùbí. Orúkọ mi ni Guru Ibitayo Joshua. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó ti sọ rí ọjọ́ tòní àti àlàáfíà. Bákan náà ni a dúpẹ́ lọ́wọ́ ọ̀gá níyìn, Honourable Lẹ́kùtì, àtàwọn tó bẹ́ẹ̀ ní agodo níyìn. Ètò tí máa ètò Ìmọ̀lóláyé tí máa ní ọ̀sọ̀ọ̀sẹ̀, borí pé a máa ń rí ẹ̀kọ́ kọ́ ní ibẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, mo sọ̀rọ̀ nípa bí ilé tá à ń gbé bó ṣe ní influence ní ara àwa tá à ń gbé nínú ilé, part one mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá. Ní ọ̀sẹ̀ yìí, mo máa fẹ́ sọ part 12 tó mo rántí tí mo sọ̀rọ̀ dé. Mo ní pé àwọn tó ń gbé ní number 5, ní tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á máa continue. Now, Ọlọ́run ọmọ tó wá fọ́ lórí ọ̀fẹ́ láti lè continue náà, ọpẹ́ ni fún Jehovah. Gẹ́gẹ́ bí mo ti ń sọ bọ̀, mo ti sọ nípa one, àwọn tó ń gbé nílé one, mo ti sọ nípa two, three, four. Àwọn tá àti wò ó, ẹ jẹ́ ká lọ wo fídíò ẹ̀, ká náà wọn bá ṣe máa gbáradì sí lórí ilé tí à ń gbé, ká lè mọ bó ṣe máa ń fẹ́ sí. Now, àwọn tó ń gbé nílé number 5, five is of freedom, changes, right? But àwọn tó ń gbé ní number 5 yìí, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ní number 5 máa rẹwà, máa wà beautify, but nínú ìrìnàjò tó ń gbé nílé yìí, ìrẹ́pọ̀ máa ń wà. But bí ìrẹ́pọ̀ ṣe máa ń wà tó, olúkálùkù ló máa fẹ́ ṣe ti inú ẹ̀. Bẹ́ẹ̀ ni olúkálùkù bá yọ ṣe kí ni máa fẹ́ ṣe ti inú ẹ̀, nítorí pé too much freedom tó ti wà nínú five yẹn. Àwọn ọ̀nà gbọ́dọ̀ ń gbé number 5 yẹn dẹ̀ níyì. Àwọn nọ́mbà sábà àdì papọ̀ tó bá fẹ́ ní one digit, tó bá lè fún ní five, under five náà, under five náà ni ìgbóná ṣì wà. Like bí 14, under five ló wà. Like bí 23, under five ní ló wà. Like bí 41, under five ní ló, under five ní ló wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But nínú number 5 yìí, oríṣiríṣi ènìyàn máa bá pàdé ní ibẹ̀. Lóòótọ́ bí ó ṣe wà náà tó kù náà nìyẹn náà, but freedom tí wọ́n, àṣepọ̀ wọn, ó máa ń dán mọ́rán. Kò wá sí nǹkan tí wọ́n fẹ́ ṣe tó bá dé ti fi sí mind wọn, wọ́n sì ti máa ń rí ṣe. Kò dàbí ilé number 4 tí ẹ tì máa ń wà ní orí àwọn yẹn. Then nínú ìrìnàjò number 5 yìí náà, tí wọ́n bá ti lọ sí negative side, ó máa ń pè wọn. Bẹ́ẹ̀ tó bá lè fún negative side, agbèrè máa pọ̀ jù ń bẹ̀. Á di pé ọkọ ìyàwó ilé sí ìyàwó ilé, wọ́n máa fẹ́ bá wọn máa ní nǹkan pọ̀, àbí kí tí wọ́n sì ìyàwó gan, oríṣiríṣi àwọn nǹkan ẹ̀gbin tó tẹ̀ yẹ kí etí máa gbọ́ sí ló máa ṣẹlẹ̀ ní ibẹ̀ tó bá jẹ́ pé wọ́n ti lọ sí negative side. Why? Because of too much freedom tí nọ́mbà ilé yẹn sọ ní ipa ẹ̀, ó máa reflect. Àbí kí ọkọ kó kí asmile mọ́lẹ̀, asmile ìyàwó ẹ̀ kó kí mọ́lẹ̀. So gbọ́ ọkọ bẹ́ẹ̀ ló máa ń ṣẹlẹ̀ nílé number 5. Àwọn nǹkan tó yẹ kí ti máa gbọ́ tó bá ti lò sí negative side. Bẹ́ẹ̀ tó bá gbé positive side ni wọ́n lò sí ni, full enjoyment ló máa ń bẹ̀. Kódà gan kí èèyàn máa ń fẹ́ ní tó gan, ó máa rí ìrànlọ́wọ́ ní ibẹ̀. Ó ti dájú jù fún ilé number 5 bí ẹ ṣe lọ nìyẹn. Now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn tó ń gbélé number 6. Six six sọ nípa responsibility, onions. Now, àwọn tó ń gbé number 6, ọ̀pọ̀ ọ̀rọ̀ tí kò yé wọn. Àwọn ní à number 6, ilé tó dá number 6 o, à ilé tó pé àwọn àjẹ́ ló dominate ẹ̀. No, nínú ìmọ̀ kò rí bẹ́ẹ̀ o. Àwọn tó ń gbé number 6, lóòótọ́ wọ́n máa ká responsibility. Àwọn nǹkan tí wọ́n lérò tẹ́lẹ̀ ó lè fẹ́ yọjú, wọ́n lè gbọ́ bùkátà ní orí ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ṣe máa gbọ́ bùkátà yẹn, Àwọn gan onímọ̀ bó ṣe ń gbọ́ bùkátà yẹn, owó yẹn máa yọ láti lè rí bùkátà yẹn gbọ́. Kódà tó bá sí owó yẹn gan, tó bá tó tán láti gbọ́ bùkátà yẹn, owó yẹn á jáde. Yálà wọ́n fẹ́ fi ràn yẹn lọ́wọ́ ni, àbẹ́fẹ́ náwó ẹ̀ fún ara wọn ni. Bó ṣe wà fún ilé number 6 nìyẹn. No matter little one tí ẹni tó ń gbé number 6 bá ń rí, kó bá pàdé mọ́ little one yẹn, ní little one náà, kó náà ṣe kí ni, kó náà yan sàká, kó ṣe sàrà ní inú ẹ̀ fún àwọn tí ó bá béèrè fún help, kó ṣe fún wọn. Èyí tó kù kó manage ẹ̀, ó náà máa padà bless tó wà lọ́wọ́ ẹ̀ náà wọ́n ní ọwọ́. Bó ṣe wà fún ilé àwọn tó ń gbé nínú ilé number 6 nìyẹn. Now, ẹ jẹ́ ká bọ́ sí àwọn tó ń gbé nílé number 7. Àwọn tó ń gbé ní number, kí tó bọ́ sí number 7 yẹn, àwọn 6 yẹn má gbàgbé àwọn nọ́mbà tá a lè add pọ̀ tó lè padà fa ní 6, bíi 15, 6 ló máa padà fún wa, bíi 24, 6 ló máa padà fún wa, bíi 33, 6 ni ó máa padà fún wa, bíi 42, 6 ló máa padà fún wa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo numbers wọ̀nyí ló wà ní under 6. Tẹ̀lé máa sọ pé, ah, ṣèbí 6 ló sọ pé wọ́n dẹ̀ sọ ilé tí tó ń kẹ, ṣèbí number 51 ló ń gbé ẹ, 1 plus 5 àbí 5 plus 1, 6 náà sì náà ni. So àwọn tó gbé number 6, I mean, 6 náà sì náà ni. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Now, ká bọ́ sí àwọn tó ń gbé ilé number 7. Àwọn tó ń gbé number 7, to cut story short, ní number 7, number 7, number 16, number 25, number 25, number 34, 6 ló máa padà fún wa. 3 plus 4, 6 ló máa padà fún wa. I mean, 7 ló máa padà fún wa. Àwọn tó ń gbé number 43, 7 ló máa padà fún wa. Àwọn tó ń gbé number 52, 7 ló máa padà fún wa. Àwọn tó ń gbé number 61, 7 ló máa padà fún wa. Àwọn tó ń gbé ní number 70, 7 náà ni, 7 náà ló tún sọ ní ipa rẹ̀. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí tí wọ́n lọ bẹ̀ ni pé àwọn tó ń gbé nílé number àwọn 7 and others number tí mo sọ yìí, bí 16, 25 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fa ní tí gbogbo ẹ̀ padà fa 7 7 7 yìí, kò faramọ́ ilé gbígbé lọ títí. Ohun tó faramọ́ jù ni bí kọ́bẹ̀ntì church or mosque, ilé àdúrà. Reason, kí ni reason tó jẹ́ ilé àdúrà? Tí a bá wò dáadáa, á rí pé ọjọ́ mẹ́fà lọ́nà fi dá ayé òun ọ̀run, according to the Bible, the Holy Bible, tó fi dá ayé òun ọ̀run. Bíbélì ní ní ọjọ́ keje, Olúwa sì sinmi sí gbogbo làálàá ohun tó ti ṣe sẹ́yìn. Nínú ìsinmi yẹn, ìmọ̀, wisdom ló wà ń bẹ̀, àti àdúrà ṣíṣe, bíbẹ̀ Ọlọ́run ló wà ń bẹ̀ nínú ìrìnàjò 7. So nípa ìdí èyí, àwọn tó wá lọ ń gbé nọ́mbà 7 tó lè gbàdúrà dáadáa, tó lè gbàdúrà dáadáa, ìyà ló máa bá kó bẹ́ẹ̀ o. Ìwọ tó bá ti lè devote fún prayer ní tó ń gbé ní nọ́mbà 7, 16, 20, 25, 34, 42, 42, ah, 43 jàre, not 42, 43, 52, 61 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, 70, ìyà ló máa bá ń bẹ̀. Òkì mọ́, ìyà àtòṣì ló máa ń jẹ wọ́n jù ní ibi ibẹ̀. Kí ló fà á? Nítorí pé ilé àdúrà la máa pè lé mi nílùú wa wí. So gbogbo wọn gbé nọ́mbà 7 yìí, àfikọ́ lọ kún fún àdúrà dáadáa. Wàhálà tí máa ń pọ̀ jù bẹ́ẹ̀ bí ìjà láàrin ọkọ àti ìyàwó, nítorí pé ọ̀rọ̀ bí wàhálà bí marriage yẹn kò lè, ó kò lè sí kó má òkú nínú ilé yẹn. Wàhálà máa ń pọ̀, wàhálà máa ń pọ̀. Ẹni tó bá dẹ̀ ń wá ọmọ dẹ̀ ní ìtọ́ wọ́n ju Ọlọ́run dẹ̀ ní lórí oyún níní, kò gbọ́dọ̀ gbé, kó lọ, kò gbọ́dọ̀ gbé nínú irú ilé bẹ́ẹ̀. Ìdààmú máa pọ̀ gan lórí irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá wọ́jú Ọlọ́run nípa oyún níní, torí pé kò sí peaceful gbà nínú ilé nọ́mbà 7 àti àwọn numbers tó tàṣì mọ́ 7.
Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ ká sọ nípa eight. Ní number eight wà òkè tó eight sọ nípa achievement. Kò dẹ̀ sẹ́ni tó bá gbé ní number eight tó lọ sí positive way tí kò ní enjoy life ẹ̀ bó ti ń kó rí. Kò dẹ̀ sí kò tó lè kọ́ ní number eight tó bá fẹ́ jáde, multiple ní wọ́n fi kúrò ní ibẹ̀ tí kò bá ti lọ sí negative side, tó pé achievement yẹn ó máa inflect nínú àwọn tó ń gbé nínú ilé number eight. Then ẹ má gbàgbé àwọn numbers tó wà ní under eight náà pẹ̀lú the same thing náà ni, eight náà ṣì náà ni, bíi 17, bíi ilé number 17, ilé number 26, then ilé number tá lè add mọ́ tó bá fa ní eight, bíi ilé number 35, eight náà ló ṣì máa fún wa, bíi ilé number 44, eight náà ló ṣì máa fún wa, bíi ilé number 53, 62, 71 àti others náà. Bí gbogbo ẹ̀ náà ṣe wà ní under eight náà ni, bí ilé number ṣe jẹ́ nìyẹn. But tí ẹ̀ bá lọ sí negative side, tẹ́ pé ọ̀tọ̀ nǹkan tí landlord àbí tenant, ọ̀tọ̀ nǹkan tí landlord tàbí landlady ilé yẹn, ọ̀tọ̀ nǹkan tó ń fẹ́, ọ̀tọ̀ nǹkan tí àwọn tó wà nínú ilé tó jẹ́ bí tenant, ọ̀tọ̀ nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ̀ tí ní ò lè dùn sí, tẹ́ pé ń ṣe náà fi ọ̀bẹ fi ń jẹṣọ lẹ́yìn ju gbogbo ẹ lọ. Tí ẹ̀ bá ti ń ṣe àbòsí, tó dẹ̀ ń gbé ní number eight, tó ń ṣe àbòsí pẹ̀lú ẹni tó ní ilé, àbòsí yẹn ó máa padà bó mọ́lẹ̀ ni, kò ní jẹ́ kó náà kó jọ. Ilé kìí ṣiṣẹ́ ayé, àfọwọ́fà ni àbí àìnímọ̀ dé ibẹ̀ ni, tó pé principle tó rọ̀ mọ́ ilé number eight nìyẹn. Now, ìtò àgbẹ̀yìn nọ́mbà náà ìta mọ̀ sí nine, ultimate number, last but not of the least, the ultimate number nine, ẹ̀sán. Àwọn tó wá ń gbé nílé number nine, inspiration number high, number nine ó high gan. Àwọn tó wá ń gbé nílé number nine tí ó kú díẹ̀ káàtó fún, wọ́n máa ní problem. Tó pé ilé number nine ó dá fún àwọn tó kàwé, tó níṣẹ́ gidi lọ́wọ́, bíi lọ́ọ̀yà, bíi justice, bíi honourable àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́, pé tó ní fọ̀tọ́ nìkan náà, àwọn ló dá fún ilé number nine jù, pé ó bá ti ń bọ̀ pẹ̀lú mọ́tò wọn ni pẹ̀lú kọ́ wọlé, ó bá jáde pẹ̀lú nǹkan tó bá ti nídìí, wọ́n ti ra sí, wọ́n ti ra, wọ́n ti ya eatery, wọ́n ti ya whatever tó nídìí, wọ́n ti ra sínú káwọn so wọ́n kàn draft in ni. Ọmọdé ló máa bá kó gbó ẹ wọlé. Àwọn ní ilé number nine lọ pè fún jù, nítorí pé kò sẹ́ni tó gbé number nine tó sábà rìn ìrànlọ́wọ́ ó dá àwọn ènìyàn, nítorí pé number nine nọ́mbà tó wà pa fún ni, àwọn tó náà ti gbà fún tó tó tán ló pè fún. Lóòótọ́ bẹ́ẹ̀ pé wọn kì í máa ń fẹ́ báyọ̀ ṣe lọ títí di pé good morning, good morning, morning morning títí wọn lẹ́yìn wọn lọ bí iṣẹ́ tí wọn ní. Èmi dẹ̀ ní bá ti wà ní mọ́tò ẹ̀ báyìí bẹ́ẹ̀ kí gan ebi yẹn tó bá tẹ̀ òbí jẹ wa gan, ó ń lọ tiẹ̀ nìyẹn. Àwọn tó bá náà díẹ̀ díẹ̀ gan ló máa ń tẹ̀sí, ló máa kí yín. Tó bá ti lọ, tí wọ́n bá ti mọ̀ tó wọlé náà nìyẹn. Wọn kì í máa fẹ́ rapport kankan rárá ju pé àwọn àti business wọn lọ ni àti aráalé wọn nìkan lọ ní ó tán. Ìgbérè máa ń pọ̀, dámà máa ń ṣubú lulẹ̀ ní number nine. So torí pé kí ni ọ̀nà máa fẹ́ dá dúró pé báyìí làwọn ṣe jẹ́, á lè fẹ́ proof ẹ̀. But ibi tí ẹlẹ́yà ilé number nine ti máa yọjú ní ilé tó wá jẹ́ ilé face man slap you, tọ́dẹ̀ lọ tọ́dẹ̀ lé bẹ́ẹ̀ ní number nine. Ah, alákọ̀ọ́dẹnu ilé yẹn o, máa fi kó bóyá gbogbo ajá àdúgbò yẹn ọ̀dọ́ ní wọ́n ti lọ dominate sí ni o, tó wọ́n lè máa pọ̀, wọ́n máa lé ní ọ̀nà jẹ́ kí wọ́n bá ní. So bí ilé number nine bó ṣe lọ nìyẹn ní ẹ̀kúnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ fún àwọn nǹkan tí a ti gbọ́ wọ̀nyí, tí a bá tún fẹ́ mọ̀ sí nípa ilé tí à ń gbé tàbí Nọ́mbà plate mọ́tò tí à ń lò ló máa sọ character, ló máa sọ bí a ṣe máa rí mọ́tò ẹ̀ manage sí. Bẹ́ẹ̀ ni, kódà fóònù line wa tá à ń lò nínú fóònù wa, tá a bá add gbogbo nọ́mbà ẹ̀ papọ̀, nǹkan tó bá wọ́n dìgì tó máa rà fún ẹ, òun ló máa sọ bí irú function tí fóònù ẹ̀ máa, tí line máa máa fún wa. Ẹlòmíì báyìí, line yẹn kò ju bí wọ́n ti ń gbá kọ́ báyìí, bùkátà ni ló máa gbà, ló máa gba bill ni. Ẹlòmíì lo two three line, ó máa pe line eléyìí, ah, tó bá ti pè sí, ó ti mọ̀ pé bùkátà ló fẹ́ gbá fóònù yẹn. Ó ti mọ̀ pé ẹlòmíì line tó máa ń lò, ó ti mọ̀, ó lè máa lo line méjì mẹ́ta, ó ti mọ̀ pé tí ilé bá ti wọlé, business ló ní wọ́n sọ ní ipa ẹ̀. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ a kàn ní àkíyèsí ni, a mọ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀ gan nìyẹn. Nǹkan tó yé ọ̀pọ̀lọpọ̀ wa nínú ayé nìyẹn. Ọ̀pọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tí nọ́mbà vibrate nínú ìrìnàjò ayé wa, tó vibrate nínú àjò oníkálukú wa, a kàn ní àkíyèsí la kàn ń rí. Àmọ́ root ẹ̀ gangan gangan pé báyìí gan ni kí ni ṣe ń ṣẹlẹ̀. Òun ló fà á tí mo fi máa ń mú àwọn ìtumọ̀ nọ́mbà lórí nǹkan tá à ń lò àbí nínú àjò ìgbésí ayé wa tàbí lórí date of birth wa, mo ti máa ń mú wá fún wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀ lélẹ̀ láti máa rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀, láti máa mọ bí ó ṣe ń lọ nínú ìrìnàjò ayé yìí. Tó bó ṣe jẹ́ nìyẹn o, ẹ jẹ́ kí n máa fi lè ṣe àlọ́. Èmi náà ni olólùfẹ́ yín, orúkọ mi kò tí ì yí padà, orúkọ mi ni Guru Ibitayo Joshua. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.